ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين، نحمده ونستعينه ونستهديه ونتوب إليه، ونعوذ بالله من شرور أنفسنا وسيئات أعمالنا. ثم الصلاة والسلام على سيد الخلق محمد صلى الله عليه وعلى آله وأصحابه ومن تبعهم بإحسان إلى يوم الدين. أما بعد، فسبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. ما شاء الله لا قوة إلا بالله. Akí Ọlọ́run ọba àlékè ọlá, akí Ọlọ́run ọba tó ní ọjọ́ àná ní ìta àti lò wá lọ tá a mọ ohun tí a ṣe nú ẹ̀. Akí Ọlọ́run tó ní ọjọ́ ìní tá à ń bẹ nú ẹ̀, táwa náà ò tí ì mọ déédéé ohun tó kù tá a ṣe nú ẹ̀. Akí Ọlọ́run tó lọ́jọ́ ọ̀la tá a tẹ̀ mọ́ ń pa ẹ̀ pátá, tá a mọ̀ ń pa ẹ̀ rárá. Akí Ọlọ́run náà gbà wípé kò sọ́ba kan tá a sìn tó sì lẹ́tọ̀ọ́ àsìsìn bí ìbá ṣe Allah. Àwa gbà wípé àní Muhammad sallallahu alayhi wa sallam ẹni Ọlọ́run ránṣẹ́ ni láti wá tọ́ wa sọ́nà ọ̀nà tá a gbà tá ìṣoríire ayé àtàlìkẹ́ ọmọ. Ìkẹ́ Ọlọ́run àti ọlá Ọlọ́run àtàánú Ọlọ́run kó máa bẹ fáṣáájú ẹ̀dá tí ń jẹ́ Muhammad sallallahu alayhi wa sallam. Àdápadà oore tí ń bẹ nú àsàlátù fánà Muhammad ní tí ẹnìkọ̀ọ̀kan fi ń ránṣẹ́ sí aṣáájú ẹ̀dá lọ́kan ọjọ́ kan lórí ìrànràn àsàlátù. Ọlọ́run dákun mẹ́ṣà ìmúládé àbáni Muhammad. Oore tí wọ́n ń bẹ ń bẹ, Ọlọ́run jẹ́ kí kó tọ́ sí wa láyé, tó bá tó dọ̀la àlìkè ọmọ náà ká tó jàǹfààní oore ni, ká bá ànábì náà wọlé ọlá, ká bá wọlé ọlá, káwa náà wà nínú àwọn tí tó bá dọ̀la àlìkè ọmọ a máa sọ wípé AlhamduliLlahi rabbil alamin. Àwa náà máa bẹnu àwọn tó dúpẹ́ wípé Ọlọ́run ọba ò ṣàbọ̀ wọn ní torí ibú, Ọlọ́run ní kí ààbọ̀ wọn já sórí ire, kó já sálùjánnà. Ọlọ́run má ṣe ṣe bẹ́ẹ̀ fún wa. Àwa kí gbogbo jákèjádò ìlú Yorùbá tí wọ́n máa ń gbọ́ Sunna TV. Àfi ọlá Ọlọ́run, àfi bẹ Ọlọ́run fún yín. Etí tẹ́ ẹ fi ń gbọ́ wa, etí náà ò ní bàjẹ́, kò sì ní dàrú, ẹ ní ṣì wá gbọ́. Àwa náà tá à ń wí fún yín, àní ṣì sọ. Ọlá ìjọ kan ṣo tọ́lọ́run ọba, Ọlọ́run ó kọ́ gbogbo wa máa ṣe. Ọlá la ilaha illallah, ọlá Muhammadu Rasulullah.
A dúpẹ́ fún Ọlọ́run èyí tí ó ràn wá lọ́wọ́ tá a ìbẹ̀rẹ̀ Ramadan pẹ̀lú salam, tá a sì wá parí ẹ̀ pẹ̀lú salam. Ọpẹ́ ni fún Ọlọ́run. Nígbà tí Ramadan ń bọ̀, tọmọdé tàgbà ni a wà ní ìbẹ̀rùn àtójó. Bákan náà, a tó wà nínú ẹni tí ń retí Ramadan pẹ̀lú sùúrù, pẹ̀lú ìfọ̀kànbalẹ̀, bákan náà pẹ̀lú ìbẹ̀rù títí Ramadan fi dé. Àtolówó àti ẹni tí ò ní, àtẹni tó lálàáfíà, gbogbo wa la wà nú ìbẹ̀rù. Ẹni ò lálàáfíà ń bẹ̀rù pé tó Ramadan ní ń bọ̀ yìí o, ṣé yín sì lè gbà á? Ọlọ́run sì ràn lọ́wọ́ orí gbà. Àwọn olówó náà ń bẹ nú ìbẹ̀rù pé tó Ramadan ní ń bọ̀ yìí o, ṣé ohun tá a máa ń ṣe lọ́dọọdún ṣáà lè rí ṣe lọ́dún yìí náà? Ọlọ́run sì ní wọ́n rí ṣe. Àwa tá a lálàáfíà náà gan náà à ń bẹ nú ìbẹ̀rù kínní yóò sì ṣeé ṣe fún wa báyìí. Gbogbo àwọn ìyànjú tí a máa ń fi ń sádi Ọlọ́run nínú oṣù náà, ṣáà sì lè rí ṣe lọ́dún yìí náà báyìí, táwọn ẹ̀ sì ti kú fẹ́ẹ́rẹ́fẹ́ẹ́rẹ́ báyìí, ṣáà lè rí ṣe. Ọlọ́run sì wà ní kí gbogbo wa ó rí ṣe. Alhamdulillahi rabbil alamin. A dá ọpẹ́ lọ síwájú Ọlọ́run, ọba tó ṣe rí kẹ́ẹ̀ni fún wa tá a fi kún ẹ̀sìn wa. Ìpele ẹ̀kẹrin nínú Islam tí ń jẹ́ Ramadan, Ọlọ́run ràn wá lọ́wọ́ ẹ̀, a fi parí ẹ̀ pẹ̀lú salam. Ọlọ́run ṣe ń tàtọ́ gbà fún wa. Àfọlọ́ Ọlọ́run náà àfi bẹ Ọlọ́run náà, àfògo rẹ̀ àfi bẹ́, àfà ìpé méjì rẹ̀ àfi bẹ́. Ọlọ́run dákun ṣe ń tàtọ́ gbà fún wa. Ọlọ́run má dàlú wa láyà, má ṣe ní iṣẹ́ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ fún wa, má ṣe ní iṣẹ́ tí a ṣe tán tá a ró orí ẹ̀ lọ́dọ̀ Ọlọ́run. Dákun ṣe ń tàtọ́ gbà fún wa Ọlọ́run. Èyí tí ẹnìkọ̀ọ̀kan wá fi sun Ọlọ́run nu Ramadan tí a fi wá parí ẹ̀ báyìí, Ọlọ́run dákun, Ọlọ́run dákun ṣe ń tàtọ́ gbà fẹ́nìkọ̀ọ̀kan wa, má kọ àdúrà wa Ọlọ́run. Èyí tá a fi tọrọ fáwọn ọmọ wa nú oṣù náà, Ọlọ́run dákun ṣe ń tàtọ́ gbà fún wa Ọlọ́run. Èyí tá a fi tọrọ lérí bùkátà ilé ayé wa, Ọlọ́run dákun ṣe ń tàtọ́ gbà fún wa, má kọ̀ lé wa lọ́wọ́. Èyí tá a fi tọrọ àlàáfíà ń bẹ, Ọlọ́run dákun jẹ́ ká àlàáfíà ò torí kirikiri ara wa Ọlọ́run, kó wá jẹ́ kí èyí tí ń bọ̀ lọ́dún tí ọdún míì tá a dojúkọ yìí, Ọlọ́run jọ̀ọ́ bá wa dáadáa, ká tó rójú ráyè bákan náà, kára àlàáfíà fi ṣe bá a ṣe ṣe tọdún yìí náà. Gbogbo àwọn tí Ọlọ́run ọba fi àlàáfíà fi jàǹbá ní ọdún yìí tí wọn ò rí ṣe dáadáa, nínú wúwo Ọlọ́run náà ni. Èyí tí ń bọ̀ wá ní ọdún mìíràn, Ọlọ́run dákun jọ̀ọ́ bá wa dáadáa, kára àlàáfíà fi ṣe, kárẹ́mi gúgú fi ṣe. Ala la hawla wala quwwata illa billahi al-aliyyil azim. Afẹ́ yìí ni a fi dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, a sì fi mọ oore tí Ọlọ́run ọba ṣe fún wa tá a fi parí ẹ̀ pẹ̀lú ìrọ̀rùn, a fi mọ oore ẹ̀ síwájú Ọlọ́run. Jama, Ramadan ti tán, ṣọ wá tán náà nù. Ramadan ló ti lọ yìí, Ọlọ́run Ramadan ńkọ́, ó sì kú ń bẹ̀ ní gbogbo ìgbà, la yamutu abada. Ramadan ló tán, ọba tó ní ká gba àwẹ̀ Ramadan sì tó kù ní gbogbo ìgbà, ó sì ń bẹ ń bẹ̀, àṣẹ rẹ̀ tún wà ń bẹ̀ tí ò kúrò ń bẹ̀ ńjọ́ kan, agbára rẹ̀ sì wà ń bẹ̀, tágbára Ọlọ́run ò kúrò ń bẹ̀ ńjọ́ kan. Ìsìláàmù tí Ọlọ́run bá fani Muhammad sallallahu alayhi wa sallam pé kí ó wá jíṣẹ́ fún wa, ó sì kú ń bẹ̀ ní gbogbo ìgbà. Àwọn iṣẹ́ ribiribiribi kú ń bẹ̀ tí ò tán, Ọlọ́run ọba ní Muhammad kú ń bẹ̀, kò tí ì lọ, ó sì kú ń bẹ̀, ń bẹ láyé ń bẹ láàyè tí nǹkan kan ò sì ní yọ kú láyè tó wà. Ramadani ló tán. Nígbà tí Ramadani wá tán kọ́, ṣé gbogbo ẹ̀ lè tán bẹ́ẹ̀? Kò lè tán bẹ́ẹ̀, kò gbọ́dọ̀ tán bẹ́ẹ̀, torí pé ọba tó ní Ramadani tó kù, ọba yìí náà ló ní ká máa sin òun ní gbogbo ìgbà, tá a gbọ́dọ̀ dáwọ́ dúró. Ọlọ́run sọ fún Muhammad sallallahu alayhi wa sallam, Nínú àyè kan, ó ní fa'budu rabbaka wa'budu rabbaka hatta ya'tiyaka al-yaqin. Ìwà Nabi Muhammad sallallahu alaihi wa sallam, máa sin Ọlọ́run, máa jẹ́ ẹrú sin Ọlọ́run ní gbogbo ìgbà títí títí kí Ọlọ́run ọba fi gbẹ̀mí ẹ̀. Lókun ìgbà tí ẹ̀mí ò tí ì kúrò lára rẹ̀, má jákàmí náà pé ó ti ṣeé ṣe, àfi kó o tún máa ṣe títí fi wá dọjọ́ tọ́lọ́run ọba ó gbẹ̀mí ẹ̀. Bọ́lọ́run bá wá gbẹ̀mí ẹ̀ ńgbà náà ni gbogbo rẹ̀ dúró. Máa ṣètò Ọlọ́run. Ajá sí wípé ìbáàdà fọlọ́run ò tí ì dúró, Ramadani ló tán. Àwọn tọ́lọ́run ọba tó rán wa míì tó kù tí ò tí ì bẹ̀rẹ̀, tí ó wà ní parí pàápàá. Ramadani nìkan ló tán. Ọlọ́run sì sọ fún Muhammad, àbáni Muhammad sallallahu alayhi wa sallam, ń ṣe lálàyé fún wa nù hadisi rẹ̀ kan. Ó ní khudhu minal ibadati ma tutiqunahu aw ma tutiquna. Ànábì ní èyí tẹ́ ẹ bá lè ṣe nínú ìbáàdà fọlọ́hun, ẹ máa ṣe. Èyí tágbára yín bá ní ẹ ṣe, ẹ ṣe lókun ìgbà tẹ̀mí bá ti ń bẹ lára yín. Bí Ramadani bá tán, nǹkan míì tó kù tẹ́ ẹ gbọ́dọ̀ ṣe. Ramadani ló tán, nǹkan míì tó kù ó tó kù tẹ́ ẹ ṣe. Ẹ mú nínú àwọn ohun tẹ́ ẹ lè fi sin Ọlọ́run, tó jẹ́ àwọn ohun tá a fi ń sin Ọlọ́run, ẹ mú ìtagbára yín ká kẹ́ ẹ fi sin Ọlọ́run. Bí irun ló bá rọ̀ yín lọ́rùn ni ẹ fi sin Ọlọ́run. Báwẹ̀ ló bá rọ̀ yín lọ́rùn ni ẹ fi sin Ọlọ́run. Bí iṣẹ́ dáadáa ló bá rọ̀ yín lọ́rùn ni ẹ fi sin Ọlọ́run. Gbogbo ohun tó a fi ń ṣètò Ọlọ́run tó jẹ́ àwọn iṣẹ́ dáadáa, èyí tó bá rọ̀ yín lọ́rùn nù ẹ fi ṣètò Ọlọ́run. Fa inna Allaha la yas'am hatta tas'amu. Torọ́ Ọlọ́run ọba kò í su, kò í sì rẹ̀, kì í sọ wípé tóun ní gbogbo ohun tẹ́ ẹ fi ń ránṣẹ́ sí inú àwọn ìbáàdà. Gbogbo èyí tẹ́ ń dà lé Ọlọ́run ọba, tẹ́ ẹ fi ń ránṣẹ́ sí Ọlọ́run, sàárà ni, inú re ni, àwẹ̀ ni, ìrun lóru ni, ìṣe dáadáa sọ́mọ ẹnìkejì ni, ilé èrò dáadáa ni. Gbogbo ohun tẹ́ ẹ bá ti mọ ní ìbáàdà tá a fi ń ṣètò Ọlọ́run tó rọ̀ yín lọ́rùn, ẹ máa ṣe. Ọ̀kan ẹ̀ tó ní Ọlọ́run ọba lára ò sí láti gbà ò sí, ó wà ń bẹ̀ lójoojúmọ́ láti máa gba gbogbo ohun tẹ́ ẹ fi ń ránṣẹ́ sí, kò ní sú. Hatta tasamu, àfijọ́ tẹ́ ẹ bá ló sú ẹ̀yin, tẹ́ ẹ bá ló sú yín, Ọlọ́run ó sì padà sẹ́yìn. Wa in udtum udna, bẹ́ẹ̀ ni bá padà, Ọlọ́run náà ó padà ní. Tẹ́ ẹ bá lẹ̀ ṣe mọ́, Ọlọ́run náà ló, òun náà ó lóhun ò ṣe mọ́ ni, yóò padà lẹ́yìn yín. Àmọ́ ẹ má jẹ́ kó sú yín títí yóò wá sí Ọlọ́run wà ní pé ọ̀dà mo fi yín lẹ̀, tó bá ti sú yín èmi náà padà lẹ́yìn. Ẹ má jẹ́ ó sú yín. Ẹ máa wà nínú ìbáàdà fọlọ́run ní ìtẹ́ ẹ bá lágbára, bọ́lọ́run ṣe kápá yín tó náà ni ẹ fi ṣètò Ọlọ́run. Fa inna Allaha la, fa innahu la yas'am, fa inna Allaha la yas'am. Kì í rẹ Ọlọ́run, kì í sì sú Ọlọ́run tí gbogbo ohun tẹ́ ẹ fi ń ránṣẹ́ sí. Hatta tas'amu. Àmọ́ bẹ́ẹ̀ bá ní ó sún yín, ó tó yín, ẹ fẹ́ ṣe mọ́, Ọlọ́run náà ó padà, yóò fi ń lẹ̀. Yìí tẹ́ ẹ bá ṣe kò ní gbà á mọ̀, èyí tẹ́ ẹ bá lẹ́ fẹ́ mú wá tẹ́ ẹ sì mú wá mọ́, kò sí wàhálà. Ọlọ́run náà ó lọ jòkó, yóò máa wò yín ran. Ọlọ́run dákun máa wò wá ran. Wala la ilaha illallah. Ó tún wáyé bákan náà tá a fi mọ̀ wípé Ramadani ló tán, iṣẹ́ tá a tún ṣe tá a fi sin Ọlọ́run ò tí ì tán, ó tún kù lókun ìgbà tí ẹ̀mí ò tí ì bọ́ lára wa, a máa wà nínú iṣẹ́ yìí náà ni. Ànábì sọ́njọ́ kan fáwọn sàábì èyí pé idha aradallahu bi abdihi khayran ista'malahu. Bọ́lọ́hun bá fẹ́ ẹ̀dá kan nínú ẹ̀dá tọ́lọ́hun bá dá, tọ́lọ́hun bá wá nífẹ̀ẹ́ nìkan nínú wọn, ista'malahu, Ọlọ́hun ó máa lò ó qabla mawtihi, Ọlọ́hun ó lò ó kó tó di pé ń kú. Ọlọ́hun ó lò ó kó tó di wípé ikú wa ń bá ẹrú ni. Àdìtú ọ̀rọ̀ yìí tànàbí sọ wáyé àwọn sàábẹ́ ànábì, àwọn sàábẹ́ àwọn ànábì wọn ń béèrè lọ́dọ̀ yìí pé ní ń béèrè lọ́dọ̀ ànábì pé kayfa yasta'miluhu. Ìwọ ànábì Muhammad sallallahu alayhi wa sallam, ó ní bọ́lọ́hun bá nífẹ̀ẹ́ nìkan, Ọlọ́hun bọ́lọ́hun bá nífẹ̀ẹ́ nìkan, Ọlọ́hun ó lò ó Sídìí àwọn iṣẹ́ kan, Ọlọ́run ó lò ó kó tó di pé yín kú. Kí ni lílò òní? Kí ni ń jẹ́ wípé Ọlọ́run ọba ó lò ó kó tó di pé yín kú? Àwọn sàábé béèrè lọ́dọ̀ Ànábì bẹ́ẹ̀. Ànábì wa ń sọ fún àwọn sàábé yìí pé, Ànábì wa ń sọ fún àwọn sàábé yìí pé yuwaffiquhu li'amalin salih hatta aw thumma yaqbiduhu alayhi. Ohun tí ń jẹ́ bẹ́ẹ̀ ni wípé Ọlọ́run ọba ó fi ẹrú náà ṣe kòńgẹ́ ní ẹni tí ó máa ṣe iṣẹ́ dáadáa. Eré iṣẹ́ dáadáa náà ni ó wà tí ò ní dúró, ó lè kéré, ó lè tóbi, yóò máa wà lérí iṣẹ́ dáadáa ní títí Ọlọ́run ọba fi gbà á mọ́ ọ lọ́wọ́, yóò wá pa á mọ́ ọ lọ́wọ́, yóò wá ní kúkú sérí ẹ̀. Ọlọ́run ọba ní kí iṣẹ́ eré iṣẹ́ ẹ̀ ní ọ̀nà rẹ̀ ni ó gbà ní ó fi kú. Ọlọ́run ó mú iṣẹ́ náà mọ́ ọ lọ́wọ́, yóò kà á mọ́ ọ lọ́wọ́, yóò wà lérí ẹ̀ bẹ́ẹ̀ títí Ọlọ́run ó kà á mọ́ ọ lọ́wọ́, yóò sì wá kú sérí ẹ̀. Nítorí pé kí ni? Ọlọ́run ọba nífẹ̀ẹ́. Ajásí wípé eré tá a bá kú sí, eré iṣẹ́ tá a bá ń ṣe é bọ̀ wá, tá a fi lẹ̀ títí ikú dé wá bá wa, tá a bá kú sérí ẹ̀, ìgbà náà látòrí lára àánú Ọlọ́run, láti rífẹ́ Ọlọ́run. Ọlọ́run dákun, afọlá rẹ̀ àfi bẹ́ẹ̀, àfògo rẹ̀ àfi bẹ́ẹ̀. Àwọn iṣẹ́ oore tá a máa ń ṣe, Ọlọ́run dákun, yá ní àtúnṣe ire lérí ẹ̀, jẹ́ ká kú sérí ẹ̀, ká ní àtúbọ̀tán rẹ̀ sérí iṣẹ́ tí a bẹ̀rẹ̀ àbí èyí tá à ń ṣe lọ́wọ́ nínú àwọn iṣẹ́ dáadáa. Jàmá, iṣẹ́ dáadáa, iṣẹ́ púpọ̀ la ṣe nu Ramadan. Àwọn olówó gbìyànjú púpọ̀, Ọlọ́run dákun má ṣe ìsanwó lórí ẹ̀. Àwọn olówó wọ́n gbìyànjú, wọ́n ṣe dáadáa pẹ̀lú owó tọ́lọ́run bá fún wọn. Oúnjẹ ni nínú mọ́sálásí. Bákan náà wọ́n ń dúró ti àwọn tí wọn ò ní, wọ́n ràn wọ́n lọ́wọ́ kí Ramadan náà lè rọ àwọn náà lọ́rùn. Wọ́n ń ṣe oúnjẹ wá mọ́sálásí lérí bọ́lọ́hún ṣe ní kólúkálùkù ó bò láṣìírí tó lolúkálùkù fi ń sáré ní fi ń ran àwọn tí ò ní lọ́wọ́, wọ́n fi ń gba àwẹ̀. Ẹni tí ń ṣe oúnjẹ wá mọ́sálásí, ẹni tí ń mú kókó wá lóríṣiríṣi lóríṣiríṣi oúnjẹ ní ìtọ́lọ́wọ́n bá ní kí olúkálùkù ní kápá sí ni wọ́n fi ń ṣe, wọ́n fi ń ran àwọn èèyàn lọ́wọ́ títí Ramadan fi tán. Iṣẹ́ oore ni. Àwọn ẹlòmíín ń bẹ, kìyàmù léèlù ló rọ̀ wọ́n lọ́rùn nu Ramadan náà, tó jẹ́ wípé wọ́n ò sùn, wọ́n ń bá Ọlọ́run ọba nájú ni, wọ́n ń kírun, wọ́n ń kírun lóru, wọ́n ń fa tẹ̀síbíù, wọ́n ń porúkọ Ọlọ́run títí Ramadan fi tán. Wọ́n fi súnmọ́ Ọlọ́run ni, wọ́n fi súnmọ́ Ọlọ́run ni, wọ́n fi ṣiṣẹ́ Ọlọ́run ni. Ọlọ́run dákun má ṣe gbà fún wọn ní ìbáàdà. Àwọn ẹlòmíín sì ń bẹ, ká ṣe dáadáa ń ló rọ̀ wọ́n lọ́rùn nu Ramadan náà. Wọ́n ṣe dáadáa fáwọn èèyàn, wọ́n ran àwọn èèyàn lọ́wọ́. Bákan náà àwọn ẹlòmíín, ká kúrò nínú tọ́lọ̀ wọn bá kọ̀ ló rọ̀ wọ́n lọ́rùn nu Ramadan náà. Àwọn ẹlẹ́ṣẹ̀ tó jẹ́ wípé wọ́n ti mara wọn pé inú ẹ̀ṣẹ̀ làwọn máa ń rìn ní gbogbo ìgbà, Ọlọ́run ní kí Ramadan náà rọ̀ wọ́n lọ́rùn. Wọ́n gba Ramadan náà láì má súnmọ́ sí ohun tí Ọlọ́run wọn bá kọ̀. Wọ́n ṣe é pẹ̀lú salam, Ọlọ́run bá sì gba àwẹ̀ náà lọ́dọ̀ wọn pẹ̀lú salam. Àwa náà tí àwa ṣiṣẹ́ wọ̀nyí nínú Ramadan, ọpẹ́ ní fọlọ́run. Ọlọ́run ṣe ń tàtọ́ gbà fún wa. Ramadan ló ti wá lọ yìí, Ramadan ó ti wá lọ báyìí, kò wá sí ohun tó kù mọ́ bí ìbá ṣe wípé èyí tó kù lẹ́yìn Ramadan. Kò sí ohun tó kù mọ́ bí ìbá ṣe ohun tó kù lẹ́yìn Ramadan ní ìta fi súnmọ́ Ọlọ́hun, ní ìta fi súnmọ́ Ọlọ́hun, ní ìta fi ṣiṣẹ́ oore tí ò ní jẹ́ pé a ṣe iṣẹ́ tán ó tún wá dúró, nítorí àwọn iṣẹ́ oore oore, àwọn iṣẹ́ dáadáa tá a ṣe tá a fi súnmọ́ Ọlọ́run ó tún kù tí ò tí ì tán. Ramadan ló tán, àwọn iṣẹ́ tó tún kù tó tún kù tó ń kù lẹ́yìn tá a fi súnmọ́ Ọlọ́run. Ọlọ́run dákun má ṣe fún wa ṣe, Ọlọ́run dákun jẹ́ kí kó rọ̀ wá lọ́rùn. Àsìkò yìí láwa fi kà á fúnra wa nínú àwọn iṣẹ́ oore tí ó tẹ̀lé Ramadan, tí ó kù lẹ́yìn Ramadan tá a fi súnmọ́ Ọlọ́run.
Inú àwọn iṣẹ́ tó kù tó jẹ́ wípé a gbọ́dọ̀ fi súnmọ́ Ọlọ́hun lẹ́yìn Ramadan, iṣẹ́ ńlá, iṣẹ́ púpọ̀ ni. Ọlọ́run dákun má ṣe fún wa ṣe, torí gbogbo àwa tá a ṣiṣẹ́ wọ̀nyí, kò sẹ́nìkan tó ti mọ̀ dájú wípé iṣẹ́ tóun ṣe ni Ọlọ́run ti gbà á tí ó wà dáa dúró. Ẹnìkan tó lè fọwọ́ sàyà wípé gbogbo ohun tóun ṣe nu Ramadan ni Ọlọ́run ti gbà á, kò sẹ́nìkan tó lè sọ, àfàwọn ẹnìkan, àwọn tó lè fún èsì nínú àwọn nǹkan méjì kan tí mú wá wọ̀nyí. Báwọn ẹnìkan bá lè fèsì rẹ̀, àwọn nìkan wọ́n lè fọwọ́ sàyà wípé a Ramadan tá a gbà yìí, Ọlọ́run ti gbà á. Àwọn talẹ́ ní àkọ́kọ́, àwọn tó jẹ́ wípé ó lè fèsì wípé Ramadan tí mo gbà ni mo gbà á dáadáa. Tó o bá lè fèsì wípé Ramadan tó o gbà ni ó gbà á bọ́lọ́run ṣe ní àgbà, ó gbà á bọ́lọ́run ṣe ní àgbà, tó o bá lè fèsì bẹ́ẹ̀, ìjà mọ̀ wípé Ọlọ́run ti gba Ramadan yẹn. Bó o bá wá lè fèsì pé Ọlọ́run wọn bá o, àwẹ̀ tí mo gbà yìí mo gbà á dáadáa, nítorí Ọlọ́run bá ò ní gbaṣẹ́ kan yìí bá ṣe ipa ṣe dáadáa. Ọlọ́run ọba kò ní gba iṣẹ́ kan lọ́wọ́ wa bí ìbá ṣe wípé a ṣe é ní iṣẹ́ náà ní iṣẹ́ tí Ọlọ́run ọba ó fọwọ́ sí. Àní Muhammad sọ wípé inna Allaha yuhibbu ahadakum idha amila amalan an yutqinahu. Torí ohun tọ́lọ́run bá ń fẹ́ fún wa ni wípé bá a bá ṣiṣẹ́ kan, ká ṣe é kó dá wa lójú wípé Ọlọ́run ọba ti gbà á, káwa náà sì ṣe wípé a ṣe iṣẹ́ náà dáadáa. Bó bá dá wa lójú wípé a ṣiṣẹ́ yìí, a ṣe dáadáa, ká gbà wípé Ramadan tiwa ti wọlé. Àmọ́ bí ò bá ti dá wa lójú, ọ̀rọ̀ kù káàtó nù. Ẹ̀rí ànábì, àwọn ọmọ ànábì Ọlọ́run tí ń jẹ́ ànábì Adam tá à ń pè ní Kọ́bílà àti Hábílà. Ìkan àwọn méjì ni wọ́n ṣe sàárà fọ́lọ́run. Kọ́bílù ó ṣe sàárà fọ́lọ́run, Hábílù náà ṣe sàárà fọ́lọ́run. Ọlọ́run wá gba ti Hábílù, kò gba ti Kọ́bílù. Ó wá jẹ́ kàyéfì fún Kọ́bílù, kò wá yé sí. Ó wá jẹ́ kéta gan-an náà fún Kọ́bílù pé kí ló dé tọ́lọ́run ọba ó gbà ti kọ́ Hábílù tí ò ti ń gba ti tòun? Ọlọ́run gba ti Hábílù, kò sì wá gba ti tòun, kí ló dé? Ó wá jẹ́ kéta fún Kábílù. Àṣé kéta ti wà tipẹ́, àṣé kéta láàrin wa ó ti ń bẹ tipẹ́. Ọlọ́run wá gba ti Hábílù, kò wá gba ti Kọ́bílù. Ó wá jẹ́ ìyàlánu fún Kọ́bílù, ó wá jẹ́ kéta fún títí di wípé Kọ́bílù ń lérí Hábílù pé òun ó pa. Kí ló dé tọ́lọ́run ọba lè gba tiẹ̀ tí ò ní gba tèmi? Kọ́bílù wa Hábílù wa ń fún Kọ́bílù lésì wípé innama yataqabbalu Allahu minal muttaqin. Ọlọ́run ọba yìí dédé gbaṣẹ́ lọ́wọ́ yẹn o, bí ìbá ṣe àwọn tó ṣe dáadáa tí wọ́n sì níbẹ̀rù Ọlọ́run sérí ẹ̀. Àmínú tá a fi mọ̀ wípé iṣẹ́ tá a ṣe Ọlọ́run ọba ti gbà á. Ọlọ́run dákun má ṣe ìgbàṣẹ́ wa. Ìgbà tá a ṣe wá mọ̀ wípé iṣẹ́ yìí bó bá ti gbà ní bí ò bá ti gbà àti ìmọ̀, àfi ká máa ṣe fikún, àfi ká ṣe fikún, ká máa ṣe fikún láti wá mọ̀ wípé iṣẹ́ tá a ṣe Ọlọ́run ọba gbà. Ẹlẹ́ẹ̀kejì, ma mawqifuka ba'da Ramadan. Ìgbà tí Ramadani wa lọ bí ìfitì nísìn, àbí ìgbà tí Ramadani wa tàn yìí, tá a ti wá parí Ramadani, tó o ti wá ṣiṣẹ́ ẹ̀fọ́ lọ́hùn, ọ̀dà kí lọ wá sọ́ra rẹ̀ dà? Bó o bá lè fèsì léyìí náà, á mọ̀ wípé Ramadani tó o ṣe Ọlọ́run tá ti gbà. Kí ló sọ́ra rẹ̀ dà lẹ́yìn Ramadan? Iṣẹ́ wo ló tún ń ṣe lẹ́yìn Ramadan? Nígbà tá a ti parí Ramadan yìí tán, ọ̀nà wo ló tún mú? Ṣó o tún kóra ró fọ́lọ́hun àbó ò kóra ró fọ́lọ́hun? Ṣó o tún dúró fọ́lọ́hun láti ṣiṣẹ́ yìí dá dógóńgó àbó ò dúró? Tó bá jẹ́ wípé o lè fèsì wípé o ti dúró láti máa ṣe àwọn iṣẹ́ tó o ṣe nù Ramadan, láti jẹ́ni tí ò ní dáwọ́ dúró, tí ó ti máa tẹ̀síwájú nínú iṣẹ́ Ọlọ́run, bó o bá rí rẹ̀ bẹ́ẹ̀, kò mọ̀ wípé Ramadan yẹn ti jẹ́ àtọ̀tọ̀wọ́gbà. Ọlọ́run dákun má kọ̀ṣẹ́ wa, Ọlọ́run dákun má kọ̀ṣẹ́ wa, má ṣe gba iṣẹ́ wa. Àtàrà bẹ́ẹ̀, a wá ṣàlàyé fúnra wa nínú àwọn iṣẹ́ tí ó kàn lẹ́yìn Ramadan.
Àwọn iṣẹ́ tó kàn yẹn lẹ́yìn Ramadan á ṣàlàyé ẹ̀ fúnra wa. Jama, èyí tá a wá sọ fúnra wa yìí, á fi sí òdì kejì láàfi ṣàlàyé ẹ̀ fúnra wa ní ẹ̀kúnrẹ́rẹ́. Ọlọ́run dákun má ṣàì fún wa ṣe ọlá àjẹ́ kan ṣòtọ́ Ọlọ́run bá. Wa sallallahu ala khairi khalqillahi Muhammad wa ala alihi wa sahbihi al-akhyar wa sallimu tasliman kathira. Wasalaamu alaykum
wa rahmatulahi wa barakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Bismillahir Rahmanir Rahim. Alhamdulillahi Rabbil Alamin. Wassalatu wassalam ala sayyidina wa habibina Muhammadin sallallahu alayhi wa ala alihi wa ashabi wa man tabi'ahum bi ihsanin ila yawmiddin. Amma ba'd. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Eléyìí ni ìpín kejì nínú ohun tá à ń bá bọ̀ wá nípa ohun tó kàn lẹ́yìn Ramadan. Ramadan ti tán, àmọ́ Ọlọ́run ọba tó ní Ramadan ò tí ì tán. Ramadan ti tán, àmọ́ iṣẹ́ tọ́lọ́run ọba rán wa pé ká wá ṣe lórí ilẹ̀ kò tí ì tán lókun ìgbà tí ẹ̀mí bá kù lára wa. Àwọn iṣẹ́ oríṣiríṣi ló tún kù tá a fi ṣẹ̀kún Ramadan. Nígbà yẹn látò wá mọ̀ wípé èyí tá a ṣe wá lọ ni Ọlọ́run ó gbà á. Àmọ́ bí èèyàn bá wá dáwọ́ dúró tí ò wá tẹ̀síwájú nínú ìṣètò Ọlọ́run lẹ́yìn ìgbà tá a gba Ramadan tán, a já sí wípé àmì pé èyí tó ṣe síwájú ni yóò mẹ́hẹ̀ díẹ̀ nù lókun ìgbà tó o bá máa ṣe síwájú. Inú iṣẹ́ Ọlọ́run a máa ń tẹ̀síwájú ni lókun ìgbà tẹ̀mí bá ti ń bẹ lára. Àwọn iṣẹ́ tó wá kàn lẹ́yìn Ramadan láwa sọ fúnra wa yìí. Àkọ́kọ́ ọ̀nù rẹ̀ jama, nígbà tá à ń gbàwẹ̀ Ramadan ní gbogbo ìgbà ó fara sílẹ̀ láti máa wá mọ́sálásí àti máa kírun nínú ìrun jama. Kọ́dà àsìkò oorun kan ò bọ́ fún ẹ inú mọ́sálásí, àjọ ń kírun ní lẹ́yìn jama pẹ̀lú jama títí Ramadan fi tán. Ó fi irun jama kan lẹ̀, ó sì fi kírun kan fi kírun kan. Mo wá gba ẹ níyànjú ọmọ ìyá mi, tó bá jẹ́ wípé ó ṣe iṣẹ́ yìí dáadáa nù Ramadan, àfi kó má dáwọ́ dúró lẹ́yìn Ramadan, kó o tún tẹ̀síwájú ní ìrun jama. O gbọ́dọ̀ dá ìrun jama dúró lẹ́yìn imam tó o bá fẹ́ ní àmọ̀dájú wípé èyí tó ṣe wá lọ́ọ̀nì nínú Ramadan ó jẹ́ tàtọwọ́gbà lọ́dọ̀ Ọlọ́run. Àfi kó o tún tẹ̀síwájú nínú ìrun jama lẹ́yìn imam lásìkò rẹ̀, nítorí àní Muhammad sallallahu alayhi wa sallam ó fi ń yé wa láàdá tí ìrun jama ní, láàdá tí ń bẹ fẹ́ni tí ń kírun lẹ́yìn jama. Ó ní salatul jama afdal min salatul fadh bi 27 daraja. Ẹni ń kírun lẹ́yìn jama ní gbogbo ìgbà yóò máa ní àjùlọ lérí ẹni tí ń kírun tí ń dá kí òun nìkan pẹ̀lú 17 láàdá, pẹ̀lú 27 láàdá, 27 láàdá ni ó gbà lọ́dọ̀ Ọlọ́run. Ajá sí wípé ẹni tó kírun òun nìkan kò ní rẹ́ ẹ̀san tó jẹ lọ́dọ̀ Ọlọ́run bí ẹni tó jẹ́ wípé ń kírun lẹ́yìn pẹ̀lú jàmá, yóò máa ní ládàá 27. 27 lọ́lọ́run wí, ó tún rọ Ọlọ́run lọ́rùn láti jẹ́ kúkú tó jù bẹ́ẹ̀ lọ. Li anna al-ashara bi ashri amthaliha. Bí èèyàn bá ṣiṣẹ́ ẹyọ kan lọ́dọ̀ Ọlọ́run, Ọlọ́run bá ti lè jẹ́ kó jẹ́ ìlépe ìlépe lọ́dọ̀ Ọlọ́run ní ọ̀nà 10 kó tó jù bẹ́ẹ̀ lọ, ó rọrùn lọ́dọ̀ Ọlọ́run. Irun jama ṣe pàtàkì. Ìjọ kan bàbá afọ́jú kan wá rá nàbí Muhammad sallallahu alaihi wa sallam, ń sọ fún ànábì wípé afọ́jú ni mí, mi ò sì lẹ́nìkan tí ó lè mú mi tí ó fà mí sọ́wọ́ tá ní tiwa kírun jama. Mo wá ń tọrọ lọ́dọ̀ rẹ ìwọ Muhammad sallallahu alaihi wa sallam, yọ̀ọ̀dá fún mi kí n máa kírun lé mi. Ànábì bá wo òkè, ó wọlẹ̀, ó fún bàbá yìí láṣẹ wípé ọ̀dà kò burú, ìwọ ló ríran yìí, máa kírun lé ẹ̀ ìwọ nìkan, kò sí wàhálà. Bàbá afọ́jú yìí bá yí padà ní lọ. Ànábì tó wá dáadáa afọ́jú náà ó tún dáa padà, ó ní bàbá afọ́jú wá padà wá. Bàbá afọ́jú yìí tó wá padà wọ́dọ̀ àná Muhammad. Ànábì yẹn wá ń sọ fún un wípé tí wọ́n bá ń pe ìrun níbi tó o bá wà, ǹjẹ́ òun máa ń gbọ́ nílé àbò yìí gbọ́? Bàbá afọ́jú yìí wá ń fa ànábì lésì wípé òun máa ń gbọ́. Ànábì yìí wá ń sọ fún bàbá náà wípé fa ajib, tó bá jẹ́ wípé bọ́ bá ń pèrún nílé ẹ̀ tó o bá wà, ó sì máa ń gbọ́ pé wọ́n ń pe ìrun, yáa dá ẹni tó pe ìrun ní yáa dá lóhùn kó lọ́ọ́ kírun pẹ̀lú jàmá, má kírun wọ̀ nìkan. Bó bá góró wẹ̀yàn kó fà ẹ́ sọ́wọ́ fi wá kírun ni. Afọ́jú nìyẹn fa. Bí irun jàmá ṣe ṣe pàtàkì só tó ṣe dandan tó tá a gbọ́dọ̀ máa kí irun ká máa dá a kí nílé, kò sì í ṣe ohun tọ́lọ́run bá nífẹ̀ẹ́ sí, kì í ṣe ohun tá ní Muhammad nífẹ̀ẹ́ sí sallallahu alayhi wa sallam, kì í ṣe ohun tó dáa. Kọ́dà ní Muhammad sọnù hadisi ẹ̀kan yìí pé laqad hamamtu an amura bis salat fatuqamu thumma ukhalifu ila qawm ila manazil qawmin la yashhaduna as-salat fa ahriqa alayhim. Ànábì ní kọ́dà ó ti wù òun, òun ti fi ní àfihàn òun ti fi sáníyàn wípé ìjọ kan òun wọ́n ní káwọn èèyàn máa kírun lọ, kí wọ́n gbé kàmà kan máa kírun, òun ó sì wáá fi wọ́n lẹ̀ lérí ìkámà ni. Òun ó wá yọ èèyàn kan pé ọya ìwọ ṣáájú kó o kírun, gbé kàmà kí wọ́n gbé kàmà kí wọ́n kírun. Òun ó ṣe bẹ́ẹ̀ ńjọ kan, òun wá kó nínú sáfù. Níbo lòun ń lọ? Òun ń lọ lé àwọn tó jẹ́ wípé wọn kì í wáyé kírun jàmá, òun ó sì dánú sulé wọn. Bí irun jàmá ṣe ṣe pàtàkì tó, Ànábì lòun ó dánú sílé wọn. Kọ́dọ̀ ó wáyé inú hadisi mi ni pé ma hum bi muslimin, wọn ì ṣẹni tó gbọ́ Ọlọ́run bá gbọ́, wọn ì ṣẹni tó gbọ́ Ọlọ́run bá gbọ́. Ẹni bá gbọ́ Ọlọ́run bá gbọ́ dáadáa, tó bá gbọ́ wípé hayya ala salat, tó bá gbọ́ pé wọ́n ń pèrún, ó di dandan kí kó dìde kó lọ kírun. Ihun tá a ṣe nu Ramadan nìyẹn, a fi irun jàmá fi ṣeré, à ń dìde lásìkò à ń lọ kí ni, tá a fi mọ̀ wípé a tún wà lérí ọ̀nà dáadáa. Èyí tá a ṣe ní Ọlọ́run sì ó jẹ́ tàtọ́wọ́gbà lọ́dọ̀ Ọlọ́run. Àfi ká tó máa ṣe bẹ́ẹ̀, ká tó máa kírun pẹ̀lú jàmá, kọ́lọ́hun ọba tó lè jẹ́, kọ́lọ́hun ọba tó lè fi òǹtẹ̀sẹ́rí iṣẹ́ tá a bá ṣe. Ẹlẹ́ẹ̀kejì, ìrun òru. Ìrun òru, gbogbo wa la kírun òru ńgbà tí Ramadani wà. Kọ́dà ẹlòmíì tàhájúdì ẹ̀ ó ti bẹ̀rẹ̀, ìrun òru ẹ̀ tí máa ń kí tó jẹ́ tàhájúdù tó ṣe, ó ti bẹ̀rẹ̀ láti ìgbà tí Ramadani ti gbé 10 ni. Òru ẹ̀kọ́ ọ̀kan láàrin ó ti wọnú halwa tí ń bẹ Ọlọ́run, bí ìtàní Muhammad ṣe sallallahu alayhi wa sallam nígbà tí ó kú ọdún kan kúkú sallallahu alayhi wa sallam. Láti bí Ramadani, ìgbà tí Ramadani ti pé 10, ìwọ ti bẹ̀rẹ̀ àìsùn ló dárun mọ́jú títí Ramadani fi tán, tá a fi lọ fi kírun yín dì. Ìtọ́lọ́hun ló ń ṣe. Kí ló dé wá jẹ́, kí ló tún lè dé nígbà tí Ramadan ó wà tán tó ò ní lè máa mú àsìkò kan nú òru tó fi kírun fọlọ́hun? Ó ní ẹ̀tọ́, ó sì ṣe pàtàkì wípé nígbà tí Ramadan tán yín náà, kó másìkò kan nú òru kó máa fi kírun fọlọ́hun. Wa mina al-layl fatahajjad bihi nafilatan laka asa an yab'athaka rabbuka maqaman mahmuda. Mú díẹ̀ nú òru, Ọlọ́run ní sọ bẹ́ẹ̀ fani Muhammad sallallahu alayhi wa sallam. Mú díẹ̀ nú òru, ó lè Jágo 12 fi lo aago 1, ó lè jẹ́ látàago 1 fi lo aago 2, ó lè jẹ́ látàago 3 fi lo aago 4. Mú díẹ̀ nú òru Kó o fi ṣàìsùn fọlọ́run, kó o fi yọ náfìlà fọlọ́run. Asa an yab'athaka rabbuka maqaman mahmuda. Bóyá bó o bá ṣe, Ọlọ́run ọba ó gbé ẹ̀ ga, yóò sì fi ẹ́ sáyè kan tó jẹ́ wípé àyè tó ga ni, yóò sì fún ẹnu tó ń wá. Ẹnìkan ò ní ṣe kó, ẹnìkan ò ní máa jí ṣàdúrà lóhùn, kó máa yọ náfìlà lóhùn, kọ́lọ́hún má ṣe ohun tí ń fẹ́ fún un. Má dá àsìkò náà dúró. Ihun tó ṣe nínú Ramadan tó o máa ń kírun fọlọ́hún ni, má jẹ́ ó dúró, múnú ẹ̀ kó sì fi ṣe tọ́lọ́hún. Ó tún wáyé nú ọ̀rọ̀ àní Muhammad sallallahu alayhi wa sallam, ó ní alaykum bi qiyamil layl. Ẹ má gbàgbé o, ẹ múra sí ìrun òru o. Fa innahu da'bu salihin. Iṣẹ́ àwọn ẹni Ọlọ́run ni. Bí èèyàn bá jí tí bá ń yọ náfìlà lóru, tí ń bẹ Ọlọ́run, tí fi ń ṣàdúà, da'bul anbiya, àwọn iṣẹ́ táwọn ànábì Ọlọ́run, àwọn ẹni Ọlọ́run máa ń ṣe ni. Nínú àwọn ẹni tó ti ṣíwájú yín, wa maqrabatun ila rabbikum. Ihun tá a fi ń súnmọ́ Ọlọ́run ni kéèyàn máa jí kó máa ṣàníyàn lóru, kó máa mú díẹ̀ nínú àsìkò lóru kó máa fi ṣe tọ́lọ́run. Maqrabatun ila rabbikum, nǹkan kan ní tá a fi ń súnmọ́ Ọlọ́run. Wa mukaffiratun lisayyi'at. Ìdí ọ̀rọ̀ kan ni, àsìkò kan ni, iṣẹ́ kan ni tó jẹ́ pé Ọlọ́run máa fi ń ṣe ìpẹ̀sẹ̀ rẹ fún wa, àbí tọ́lọ́run máa fi nu aburú fún wa. Wa mukaffiratun lisayyi'at wa munahatun anil ithm. Ó ti yóò tún ràn wá lọ́wọ́ nígbà tá a bá wá jí lọ́sàn-án, tá a ríra wa pé adìyàn, a wà lé èèyàn. Nígbà tá a bá wá ń bẹ̀rẹ̀ iṣẹ́ wa tá a ń lọ lọ́sàn-án, a máa níbẹ̀rù Ọlọ́run, wa ní súnmọ́ sí ohun tọ́lọ́run ọba ò fẹ́. Tóra àti jí ṣàníyàn lóru, àti súnmọ́ Ọlọ́run lóru, tó bá wá dọ̀sán, a ní lè súnmọ́ ohun tọ́lọ́run ọba ò fẹ́. Wa matradatun lidda'i anil hasad. Kọ́dà bí èèyàn bá ń jí ṣàníyàn lóru tí bá ń bẹ Ọlọ́run, gbogbo àwọn oníkèéta ò ní rí nǹkan kan ṣe fún un. Gbogbo àwọn oníkèéta tí wọ́n sá pamọ́, àbí èyí tí wọ́n hàn tá a mọ̀ wípé àwọn oníkèéta ni, àwọn èèyàn kéèyàn ní, gbogbo ète tí wọ́n bá lè gbà lérí ẹ̀ kò ní wọlé lára ẹ̀. Nítorí pé kíni? Ó máa ń jí ṣàníyàn lóru, ó máa ń jí bẹ Ọlọ́run lóru. Ọlọ́run dákun má ṣe fún wa ṣe. Nínú àwọn iṣẹ́ tó kù tá a ṣe nù, tá a fi súnmọ́ Ọlọ́run, tá a fi mọ̀ wípé n tá a ṣe nù Ramadan ni yóò jẹ́ ń tàtàwọ́ gbà. Ọlọ́run dákun má kọ̀ṣẹ́ wa. Àwọn iṣẹ́ tó tún kù tá a tún ṣe ní náà ni àwẹ̀ Shawwal tí ń jẹ́ mẹ́fà tí a máa ń gbà nù Shawwal. Bàbá aláàjì aláàjà, má jẹ́ ó sú ọ, má jẹ́ ó sú ẹ, fi mẹ́fà náà fi kún oṣù Ramadan kó o lè máa bẹnu àwọn tí wọ́n gbàwẹ̀ ọdún kan fọlọ́run. Bó o bá lè gbìyànjú ló gbàwẹ̀ mẹ́fà inú oṣù tá à ń bá lọ yìí tí ń jẹ́ Shawwal, tí ń jẹ́ lẹ́yìn Ramadan, tó o bá lè fijọ́ mẹ́fà fi kún, ó máa wà nínú àwọn tí wọ́n fi ọdún kan fi gbàwẹ̀ fọlọ́run, tí wọ́n fi ṣiṣẹ́ fọlọ́run. Ẹ̀gbọ́n tá ní Muhammad sọ ní sallallahu alayhi wa sallam, nígbà tí wọ́n béèrè lọ́dọ̀ ẹ̀ sallallahu alayhi wa sallam pé irun àbí àwẹ̀ Shawwal bówo ló ṣe rí sí, báwo ni àwẹ̀ Shawwal tí máa ń gbà ní, báwo la Nabi Muhammad sallallahu alayhi wa sallam báwo ló ṣe jẹ́ sí? Ó ní fa annaha tukaffiru aw fa innahu siyamu dahr. Ó ní siyamu dahr, ó dàbí pé èèyàn gbàwẹ̀ ọdún kan fọlọ́hún. Bí èèyàn bá gbàwẹ̀ Ramadan tán, tó wá fi mẹ́fà Ramadan, mẹ́fà Shawwal fi kún, ó dàbí pé èèyàn gbàwẹ̀ ọdún kan fọlọ́hún. Ẹ rí pé nǹkan dáadáa ni, ẹ rí pé nǹkan dáadáa ni tá a gbọ́dọ̀ ṣe. Pé èèyàn bá gbàwẹ̀ Ramadan tán, kó sì wá fijọ́ mẹ́fà ni kó fi kún, bó bá fi kún, yóò máa wà ń déédéé di ẹni tó gbàwẹ̀ ọdún kan fọlọ́hún. Nǹkan dáadáa ni. Má ká rẹ̀, gbìyànjú o fijọ́ mẹ́fà ní fi kún. Bó bá wù ọ́, ò lè gbà á ní ìbẹ̀rẹ̀, bó bá sì tún wù ọ́, ò lè gbà á ní àárín, bó bá sì tún wù ọ́, ò lè gbà á ní ìparí. Kò sí ìtọ́lọ́hun ọba ò fọwọ́ sí. Bó bá wù ẹ́, o lè gba díẹ̀ nínú ìbẹ̀rẹ̀, bó bá tún wù ẹ́, o tún lè gba díẹ̀ nínú àárín, tó bá tún wá ń parí lọ, tóṣù náà bá tún ń parí ẹ̀, o tún lè parí ẹ̀ pẹ̀lú àwẹ̀ ẹni kó sà ti pé mẹ́fà ni kóṣù náà tó parí. A máa wá kọ ẹ̀san ẹni tó gbàwẹ̀ ọdún kan fún ẹ. Àní Muhammad sallallahu alayhi wa sallam òun ló sọ bẹ́ẹ̀ sallallahu alayhi wa sallam. Nínú àwọn àwẹ̀ tí ó tún wà tá a tún lè gbà Lásìkò tá a wà yìí lẹ́yìn Ramadan, òun làwẹ̀ ọjọ́ àtìní, àwẹ̀ ọjọ́ àtìní, àwẹ̀ ọjọ́ àlàmísì, àwẹ̀ ọjọ́ dáadáa tani Muhammad tẹra mọ́ ni. Nígbà tí wọ́n béèrè lọ́dọ̀ àní Muhammad sallallahu alayhi wa sallam tí máa ń gbàwẹ̀ ọjọ́ àtìní àtijọ́ àlàmísì, wọ́n béèrè lọ́dọ̀ ànábì wípé kí ló dé tó jẹ́ wípé àwẹ̀ ọjọ́ àtìní ni òyì fi ilẹ̀, bákan náà ìjọ àlàmísì náà òyì fi ilẹ̀? Ó wá ń sọ wípé ṣé ẹ wá rí ìjọ àtìní, ìjọ tí wọ́n bí mi ni, òun sì máa ń fẹ́ gbàwẹ̀ ńjọ́ náà sallallahu alayhi wa sallam. Àwa ní kí wọn náà wá mújọ́ tí wọ́n bí ẹ, kí wọn náà máa fi gbàwẹ̀ o, kó wá fi súnà ànábì Muhammad sallallahu alayhi wa sallam. Ìjọ tí ànábì tí wọ́n bí ànábì, ìjọ àtìní ni ànábì lóun máa ń fẹ́ gbàwẹ̀ ńjọ́ náà. Wa yawmun bu'ithtu, kọ́dà ìjọ tí wọ́n ní kóhun tóun dà ànábì Ọlọ́run tí Kùránì wá tó wá bá mi, ìjọ àtìní ni, bí òun tó wọ́ wáyé nù hadith àní Muhammad sallallahu alayhi wa sallam, ó ní ìjọ àtìní ni òun sì máa ń fẹ́ gbàwẹ̀ ńjọ́ náà. Wọ́n náà tara mọ́ àwẹ̀ ìjọ àtìní, wọ́n bá tẹ̀ jẹ́ ẹ̀kan nínú oṣù kan, dáadáa náà ni. Bó o bá sì lè gbà á ní gbogbo ọ̀sẹ̀, dáadáa náà ni. Bákan náà àwẹ̀ ọjọ́ àlàmísì, ọjọ́ àlàmísì bó o bá tún lè gbà á, nǹkan dáadáa ni, òfin súnmọ́ Ọlọ́hun ni, òfin súnmọ́ Ọlọ́hun ni. Nígbà tí wọ́n béèrè àwẹ̀ tíjọ́ àlàmísì lọ́jọ́ àní Muhammad, ó ní tu'radu al-a'mal, ó ní sallallahu anna nabiyya sallallahu alaihi wasallam qala tu'radu al-a'malu yawm al-ithnain wal-khamis fa uhibbu an yu'radu 'amali wa ana sa'im. Nígbà tí wọ́n béèrè lọ́dọ̀ àní Muhammad sallallahu alaihi wasallam pé báwo ló ṣe jẹ́ àwẹ̀ tíjọ́ àlàmísì, kí ló dé tó tún máa ń gbà àwẹ̀ ọjọ́ àlàmísì? Ó ní ìjọ ni àtijọ́ àtìní náà gan, ìjọ tí àwọn màlẹ́kà máa ń kóṣẹ́ lọ bọ́ Ọlọ́run ni. Iṣẹ́ tá a bá ṣe nílé ayé, Ọlọ́run máa ń kó àwọn iṣẹ́ ẹ̀ ní yìí máa ń kó o lọ bá Ọlọ́run níjọ́ àlàmísì àtijọ́ àtìní. Òun sì máa ń fẹ́ kí òun máa bẹ nínú àwẹ̀ níjọ́ àlàmísì àtijọ́ àtìní, nítorí pé ọjọ́ tí àwọn màlẹ́kà máa ń kó iṣẹ́ tá a bá ṣe, wọ́n máa ń kó o lọ bá Ọlọ́run sallallahu alayhi wa sallam. Ajásí wípé àwẹ̀ àwọn ọjọ́ òní ṣe pàtàkì tá a máa gbà, tá a máa fi súnmọ́ Ọlọ́run. Ọ̀wọ́ ọjọ́ àtìní àtọjọ́ àlàmísì ó ṣe pàtàkì. Bákan náà ọjọ́ àràfá òun náà ti fẹ́ dé tán, àwẹ̀ kan ni tọ́lọ́hun ọba tí àní Muhammad sallallahu alayhi wa sallam tó ní ká gbà á, àwẹ̀ ọjọ́ àràfá nínú àwọn àwẹ̀ tá à ń gbà ní àwọn ọjọ́ aṣúra, àwọn ajá aṣúra, àwọn ọjọ́ tá à ń pè ọjọ́ káyókáyó, àwọn ọwọ́ tá àwọn àwẹ̀ tá ànábì Muhammad gbà ní tó orí sì ń bẹnu ẹ̀ púpọ̀ tánàbì sì ní ká gbà á. Àwọn kìíní ni a gbọ́dọ̀ fi wọ́n lẹ̀ lẹ́yìn Ramadan. Ẹni bá fi wọ́n lẹ̀ lẹ́yìn Ramadan tí ò ṣe, ajá sí wípé èyí tó ṣe nínú Ramadan náà yóò mẹ́hẹ̀ díẹ̀, ó kù káàtó. Gbìyànjú ọ̀rẹ́ mi, gbìyànjú kó o dá kankan ṣe káwẹ̀ míì tó dé. Gbìyànjú o máa gba àwọn àwẹ̀ ẹ̀nì láti máa fi súnmọ́ Ọlọ́hun, láti máa fi ṣe kíni, láti máa fi súnmọ́ Ọlọ́hun. Ìwọ̀n iṣẹ́ tó kù nísìn tá a gbọ́dọ̀ ṣe nu. Bákan náà inú iṣẹ́ tó kù nísìn tá a tún ṣe lẹ́yìn Ramadan tí ó fi máa wá já sí wípé èyí tá a ṣe wá lọ ni Ọlọ́run ó gbà á. Pàtàkì jùlọ àwọn olówó, àwọn tọ́lọ́run bá bò láṣìírí tí wọ́n dúró ta àwọn èèyàn nù Ramadan, Ọlọ́run ò ní padà lẹ́yìn yín. Iṣẹ́ tó kù tẹ́ ẹ ṣe lára àwọn tálákà tí ò ní, ẹ gbọ́dọ̀ padà sẹ́yìn mọ́. Ẹ̀yin lẹ ràn wọ́n lọ́wọ́, ẹ̀yin lẹ dúró tì wọ́n, lẹ dúró tàwọn tálákà ní Ramadan fi rọrùn fún wọn. Ẹ fowó yín ẹ fi lògbà lára wọn, ẹ fi ṣètò Ọlọ́run lára wọn, ẹ má jẹ́ ó débẹ̀ ó dúró. Ẹ má jẹ́ káwọn tálákà wọ́dọ̀ yín lẹ́yìn Ramadan kẹ́ ẹ wá sọ fún wọn wípé wo Ramadan ti tán o, kò sí ohun tó tún kù mọ́ o, olúkálùkù lọ jókòó nílé. Ẹ má sọ bẹ́ẹ̀. Ọba tó ní Ramadan òun náà ló lásìkò tá a wà yìí. Èyí tọ́lọ́wọ́n bá fún yín tó ṣẹ́kù lọ́wọ́ yín, ẹ fi dúró tì wọ́n, ẹ fi ràn wọ́n lọ́wọ́, ẹ fi dúró tì wọ́n, ẹ fi ràn wọ́n lọ́wọ́. Èyí ní ń jẹ́ wípé èyí tẹ́ ẹ ṣe ń Ramadan yóò jẹ́ tàtọwọ́gbà. Àmọ́ bẹ́ẹ̀ bá dá wọn dá bùkátà wọn, lẹ ṣe iṣẹ́ ẹ̀nì ló dúró nínú Ramadan nìkan, kì í ṣe ohun tó dáa. Ẹ jẹ́ kí Ọlọ́run ọba, ẹ jẹ́ táwọn tálákà kan mọ̀ wípé Ọlọ́run ọba ṣoore fún yín. Ẹ sì jẹ́ kọ́lọ́run ọba náà mọ̀ wípé oore tí mo ṣe fáwọn olówó wọ̀nyí, wọ́n mú oore ẹ̀fẹ́ mi Ọlọ́run. Ẹ fi ṣe tàwọn ohun tí ò ní, ẹ fi ràn wọ́n lọ́wọ́. Àwọn ìrànlọ́wọ́ tẹ̀ ń ṣe fún wọn nínú Ramadan, ẹ má jẹ́ ó dúró. Ẹ wọlá Ọlọ́run lára wọn lókun ìgbà tí Ọlọ́run ọba ò dá ìkẹ́ rẹ̀ lára tí ẹ má jẹ́ kí ìkẹ́ náà kó dúró lára àwọn tálákà náà, ẹ dúró tì wọ́n. Ẹ gbọ́n tani Muhammad sallallahu alayhi wa sallam ó ní wakuli ẹkún tí Kùránì wípé wakuli i'malu fasayara Allahu amalakum wa rasuluhu. Ẹ máa ṣe tí ń lọ, ẹ máa ṣe tí ń lọ, ń tọ́lọ̀ wọn bá fún yẹn máa ṣe, ẹ má dáwọ́ dúró. Ọlọ́run wọn bá ń rí èyí tẹ̀ ń ṣe lára Ọlọ́run gbára àwọn tálákà, Ọlọ́run wọn bá kún rí. I'malu, ẹ máa ṣe é lọ, Ọlọ́run wọn bá rí yín, yóò sì san yín lẹ́san lérí ẹ̀. Bákan náà, àní Muhammad sọ nú ọ̀rọ̀ yìí pé man nafasa an mu'min kurbatan min kurabi dunya nafasa Allahu anhu kurbatan min kurbi yawm al-qiyamah. Béèyàn bá rí tálákà, abẹ́ni tí ń bẹ nú ìṣòro, abẹ́ni tí ń bẹ nú ìnira, lọ́lọ́run ọba fi ṣe gàrí tíra fún, Ọlọ́run fi ṣe, Ọlọ́run folówó, Ọlọ́run fi gàrí, Ọlọ́run fi olówó, ó fi ṣe gàrí tíra fún tálákà ni, ló wá yọ ìnira tí ń bẹ fún, ló yọ ọ́ kúrò. Ọlọ́run lòun fọwọ́ sàyà wípé òun náà ó yọ ìnira tí ó máa bẹ fóun náà láyé àtàlìkí ó mọ̀, òun ó yọ ọ́ kúrò fún. Gbogbo ìnira tóun náà ó rí láyé tí ó máa jẹ́ ohun tí ó máa jẹ́ ìdààmú fún láyé títí fi dálìkì ó máa, òun ó yọ ọ́ kúrò fún tọ̀hún. Waman satara waman yassara ala mu'sirin yassara Allahu alayhi ad-dunya aw fi ad-dunya wal akhirah. Bákan náà, béèyàn bá ní òun wá ìdẹ̀kùn fún ẹni tí ara ní, báwọn tí wọ́n jẹ gbèsè tí wọn ò rí san, tá a wá ṣe ìdẹ̀kùn fún wọn, wá jẹ́ kára ní wọ́n púpọ̀, wọ́n jẹ gbèsè ni wọn ò sì wá rí san, a sì wá ṣe sùúrù fún wọn. Gbogbo ẹni tó bá ṣe sùúrù fún ẹni tí ń bẹ nú ìnira tí ò rọ́nà gbé gbà, Ọlọ́run ní òun náà ó wá ìnira, òun ó wá ìrọ̀rùn fún tọ̀hún láyé. Tó bá tún dàlí kí ó máa náà, òun ó tún wá ìrọ̀rùn fún, òun ò ní jẹ́ kí ilé ayé nira fún. Bákan náà àlìkìyọ́mọ̀ ò ní nira fún tọ̀hún. Wa man satara musliman satara Allahu fi dunya wal akhirah. Ẹnikẹ́ni bá tún bo ìmàlẹ́ láṣìírí, Ọlọ́run lòun náà ó bo láṣìírí láyé, òun ó tún bo láṣìírí lálìkìyọ́mọ̀. Ọlọ́run dákun má ṣe bò wá láṣìírí. Gbogbo ẹ̀yin tọ́lọ́run bá bò láṣìírí tẹ́ ẹ fi dúró tàwọn tálákà nu Ramadan, ẹ má jẹ́ ó dúró, ẹ tún kù lẹ́yìn wọn lókun ìgbà tí mùsíbà ara wọn ò tí ì kúrò lára wọn, ẹ má fi wọ́n lẹ̀. Ọlọ́run ọba ò nífẹ̀ẹ́ yín náà lẹ̀, Ọlọ́run ó dúró tẹ yín náà lókun ìgbà tẹ́ ẹ bá ti fa àwọn tálákà náà lẹ̀. Ọlọ́run dákun má fa wa náà lẹ̀ Ọlọ́run. Bákan náà, nígbà tá a gba Ramadan, ọ̀pọ̀ èèyàn ló fi ohun tọ́lọ́run ọba kọ́ lẹ̀ láàdé díẹ̀ títí Ramadan fi tán. Ọmọ ìyá mi, mo tó wá padà wọ́n, mo ń bẹ̀ ẹ́, mo ń bẹ̀ ẹ́ pẹ̀lú orúkọ Ọlọ́run. Ramadan ti tán, ọba tó kọ haramu nu Ramadan ó sì tún kù, kò tí ì kú, haramu náà sì tún kù, má tún débẹ̀ mọ́. Ihun tó kù tó ṣe lẹ́yìn Ramadan ni mo ń sọ fún ẹ ni, má tún débi ohun tọ́lọ́run ọba kọ̀ mọ́. Gbìyànjú, ìyànjú níṣẹ́, kò wá ṣẹ̀dá kan tó mọ́ bí ìbá iṣẹ́ Ọlọ́run. Ìyànjú níṣẹ́, gbìyànjú gbogbo ohun tọ́lọ́run ọba kọ̀ fún ẹ tó kára ró nínú Ramadan. Nígbà tí Ramadan tó wá tàn yín náà, kára ró ń pa ẹ̀. Irọ́ pípa ó fi sílẹ̀ nu Ramadan, ó dé díẹ̀. Ṣìdán ṣíṣe nígbà tí Ramadan dé, ó dára dúró, ó tilẹ̀kùn rẹ̀. Bákan náà, kéèta ọkàn nígbà tí Ramadan dé, ó yọ ọ́ kúrò, Ramadan ti wá lọ ní ìsìn. Bákan náà, àwọn ìwà burúkú tí ń bẹ lára rẹ nínú Ramadan, gbogbo ẹ̀ ló palẹ̀, ó palẹ̀ rẹ̀ mọ́ fọlọ́hun. Ó wá dúró tọlọ́hun, ó wá ń ṣe ìbáàdà fọlọ́hun, ó wá dúró tọlọ́hun, ó wá fi kan mọ́ kan títí Ramadan fi tán. Ramadan náà ń gbà tó wá tán yìí náà, mo fi Ọlọ́hun náà mo fi bẹ̀ ọ́, dúró déédéé bó o ṣe dúró nínú Ramadan. Èyí ni ó wàá fi hàn wípé dúdúró déédéé tó dúró déédéé nínú Ramadan ni Ọlọ́run ọba ó gba àdúrà rẹ̀ nínú Ramadan. Lẹ́yìn Ramadan Ọlọ́run tó dúró tiẹ̀. Àmọ́ lókun ìgbà tó o bá ṣe é bẹ́ẹ̀ lẹ́yìn Ramadan, èyí tó ṣe ń Ramadan ò tí ì dúró déédéé nu, kò tí ì jẹ́ tàtọ́ gbà nu. Mo fi ọlá Ọlọ́run mo fi bẹ̀ ọ́, mo fi Ọlọ́run tó ní kó o gbàwẹ̀ Ramadan kó o sì dúró déédéé nínú Ramadan mo fi bẹ̀ ẹ́. Nígbà tí Ramadan tán yìí náà, jìnnà sí ohun tọ́lọ́run ọba kọ̀, Jìnnà sí ohun tọ́lọ́run ọba kọ, ohun tó kù lẹ́yìn Ramadan nìyẹn, kí Ramadan míì tó dé. Nítorí Ramadan ilé ẹ̀kọ́ ni. Ọlọ́run ọba dá Ramadan lẹ̀ láti wá jẹ́ ẹ̀kọ́ fún wa ni, láti wá jásìkò kan tá a fi kọ́ ọ̀nà tá a gbà tá a fi ṣoríire ayé àtàlìkẹ́ ọmọ. Kò wá lẹ́tọ̀ọ́ wípé ẹ̀kọ́ tá a bá wá kọ́ nù Ramadan náà ká wá gbé lẹ̀, ẹ̀kọ́ tí ò wá da náà ní ká tó wá mú lẹ́yìn Ramadan, kò bọ́ sí bẹ́ẹ̀. Torí Ramadan ilé ẹ̀kọ́ ni, ilé tá a fi ń kọ́gbọ́n ni, ilé tá a fi ń kọ́ ìmọ̀ ni, ilé tá a fi ń kọ́ báwo láṣẹ tá a fi lólé ayé wa tí ó da tálíkì ọmọ náà yóò sì rọ̀ wá lọ́rùn ni. Kò wá lẹ́tọ̀ọ́ àwọn ẹ̀kọ́ tá a wá kọ́ nù Ramadan ká jù ú nù, àfi ká tún un ṣe, àfi ká ṣe. Ọlọ́run dákun má ṣàì fi rọ̀ wá lọ́rùn. Ọlọ́run ọlá àjẹkẹ̀ ṣòtò Ọlọ́run, gbogbo ẹ̀kọ́ tá a rí kọ́ nù Ramadan tá a tó wá ń tún sọ fúnra wa lásìkò tá a wà yìí, Ọlọ́run dákun jẹ́ kí ẹ̀kọ́ náà kó bá wa dẹ́yìn Ramadan, kó tó wá bá wa débi Ramadan tí ń bọ̀. Ọlọ́run dákun má ṣe ṣe ń rọrùn fún wa. Ọlá àjẹkẹ̀ ṣòtò Ọlọ́run, ọlá la ilaha illallah, ọlá Muhammadu Rasulullah. Gbogbo àwọn tó gbìyànjú Ramadan náà, Ọlọ́run ṣe ń tàtọ́ gbà fún wa. Ọlọ́run má kọ́lé wa lọ́wọ́. Gbogbo ìyànjú ẹnì kọ̀ọ̀kan wa nínú Ramadan tó wá lọ yìí, Ọlọ́run dákun ṣe ń tàtọ́ gbà fún wa, má kọ́lé wa lọ́wọ́. Ẹ̀ṣẹ̀ wa tá a gbà nínú Ramadan, lẹ́yìn Ramadan, kí Ramadan tó dé, Ọlọ́run dákun má ṣe foríjì wa. Ọlọ́run má ṣe foríjì wa. Ọlọ́run já bá èyí tá a ṣe ní ká bá ń lé ọlá, ká bá ń lé ọlá lọ́la àlìkìyọ́mà. Ọlá la ilaha illallah, ọlá Muhammadu Rasulullah. Gbogbo ohun tẹ́nì kankan wá fi sun Ọlọ́run nínú Ramadan, lérí ọmọ ni, lérí ìyàwó ni, lérí ọkọ ni, lérí bùkátà ayé wa ni, lérí ìgbésí ayé wa ni, lérí àlàáfíà wa ni, Ọlọ́run jẹ́ kí kó bá tọ́lọ́run ọba pàdé, ká gba ẹ̀san ẹ̀ láyé, ká gba ẹ̀san ẹ̀ lálìkí ọmọ. Kọ́lọ́run kó wá fún wa lálàáfíà fi di ọdún mìíràn tí ń bọ̀ wá tí a ti kọjú mọ́ báyìí. Ọlọ́run dákun jẹ́ kásìkò náà bá wa dáadáa. Ọlọ́run, gbogbo àwọn tí wọ́n ń ṣiṣẹ́ ribiribi tá wọ́n ń fún wa láyè tá a fi ń sọ̀rọ̀ Ọlọ́run inú Sunna TV, Ọlọ́run dákun má ṣàì bò wọ́n láṣìírí. Ọlọ́run má fi wọ́n lẹ̀ o, Ọlọ́run má fi wọ́n lẹ̀. Gbogbo àwọn tí ń ṣiṣẹ́ nílé iṣẹ́ ẹ̀ ni, Ọlọ́run dákun má ṣàì pẹ̀lú wọn, ṣàì fún wọn sùúrù, kó bò wọ́n láṣìírí, kó tún iṣẹ́ náà ṣe fún wọn, kó kọ́ wọn máa ṣe jù bẹ́ẹ̀ lọ. Àwa aláàfáà náà tá à ń ṣe, Ọlọ́run dákun kọ́ àwa náà máa ṣe. Ibi tá a bá sì sọ, Ọlọ́run dákun má ṣàì kọ́ wa máa ṣe ń bẹ̀, má ṣàì foríjì wa ń bẹ̀. Èyí tá a bá sọ tó dáa, ìwọ Ọlọ́run ọba ló kọ́ wa máa ṣe. Ọlọ́run dákun má ṣàì ṣọ́ ń tàtọ́wọ́ gbà fún Ọlọ́run. Ọlá la ilaha illallah. Bá a sì lè wá ṣe tó, Ọlọ́run jẹ́ ká bá ká jèrè ẹ̀ láyé, ká sì jèrè ẹ̀ lálìkẹ́ ọmọ Ọlọ́run. Ọlá la ilaha illallah, ọlá Muhammadu Rasulullah. Wa sallallahu ala khair khalqillahi Muhammad wa ala alihi wa sahbihi al-akhyar wa sallim tasliman kathira. Wassalamu alaikum wa rahmatullahi wa barakatuh.
الله أكبر، الله أكبر، الله أكبر.